Ṣe movie premiere Olókìkí Òru fún ìgbà àkọ́kọ́ ní ìlú Ìbàdàn.
Over 350 people lájọ ya Olókìkí Òru.
Fíìmù Ibrahim Chatta.
Àtọ̀ ayé.
Kọ̀dá èèyàn ni.
Wọn á concert kan pẹ̀lú 450,000. Òjò pa Ibrahim sọ pé kán filẹ̀ bẹ́ẹ̀, ìyanu àṣẹlẹ̀.
Nígbàgbọ́ nínú ara ẹ̀ gan.
Kò sí ibi tí ẹ̀dá Ibrahim sí tí ò lọ síbẹ̀, ọlọ́mọ ọmọ ṣe ní àkàndá ẹ̀dá èèyàn ni.
Ẹ̀yẹ́ yìí ti méjì ọmọ tẹ̀lá. Àrọ́mọdọ́mọ tẹ̀lá tí bẹ̀ lálàbí Ọ̀yọ́.
Onímọ̀ ni tó ń ṣe mímọ́.
Olókìkí Òru, iṣẹ́ ńlá ni.
Àwọn èèyàn fẹ́ sàmì àdúrà wọn ọ̀rá àyè.
Wọ́n bí sí wọ́n sàmẹ́mì. Tọ́ wọ́n ti sàmì.
Kí n tó ṣàdúrà tí ó kó gbogbo wa pọ̀, ìyìn gbọ́dọ̀ wá sínú kàlẹ̀ yìí kó má wá sí àǹfààní kan àbí kejì láàyè nínú ara wa. Orí burúkú kì í bá nǹkan mẹ́ta ṣe. Orí burúkú jápẹ̀ lórí burúkú kì í bá nǹkan mẹ́ta ṣe. La yajtami'u ash-shaqā'a ma'a thalathi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.
Àti láíláí. Màrúfù Afọlábí. Dábẹ̀ Mọ́fì Afọlábí. Mo ti kí yín lẹ́ẹ̀kan kẹ́ tó dé, àpadà síbò ní báyìí pẹ̀lú òkú Ọlọ́run.
Àmín.
Ṣé mo ti kí Madam Sajẹ́ ń gbà mo rí wọn?
Ẹ ti kí wọn.
Ni ó sọ ní fún mi.
Àmín. Ọjọ́ gbígbà àdúrà ni ó tó ní fún mi. Ọjọ́ gbígbà àdúrà ni ó tó ní fún mi o. Ọjọ́ gbígbà àdúrà ni ó tó ní fún mi.
Orúkọ tèmi ni Ṣọlá Akíntúndé, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ sí Lágàtà. Adití gan ti gbọ́, afọ́jú tí òyìnbó gan mọ̀ nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí pé premiere Olókìkí Òru òun la wà, fíìmù Ibrahim Chatta. Ṣe àpò Ibrahim Chatta kò déédéé ṣe sinimá tó máa ṣe fíìmù, fíìmù ẹ̀ máa ń stand out, tó máa ń dá yàtọ̀ láàrin àwọn sinimá àwọn ẹlẹgbẹ́ tó kù. So Olókìkí Òru jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ wa nípa àṣà, nípa ọmọ Yorùbá, nípa àwọn nǹkan tí ó yẹ kí àwọn ọmọ Yorùbá gangan ta gbọ́dọ̀ mọ̀ nípa àṣà.
Ikú ààrẹ kọlọ́hún là ẹ̀ kọlọ́hún mọ́lẹ̀ ẹ̀ mọ́lẹ̀ o aláàbùlà àti ikú. Àrùn ti dé ní mọ́lẹ̀ o, má jẹ́ kó ṣe ẹ́. Sírókì ní kánsà ní kọlọ́hún là ẹ̀ mẹ́. Àpò tàṣíwájú àlá.
Orúkọ mi ni Àyànfẹ́ Adékúnlé, àwọn èèyàn máa ń pè mí ní Mọ̀nsúrù ọmọ àfà. A wá ṣe àfihàn sinimá Olókìkí Òru tí ẹ̀gbọ́n wa, bọ́dà wa, ọ̀gá wa Ibrahim Chatta tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé jáde. Kò tí ì sí fíìmù tó bá fíìmù tí Ibrahim Chatta tó ti ń ṣe láyé, kò tí ì sí fíìmù tó tí ì bá Olókìkí Òru. Number one ni mo rí ìtẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ tipátipá ni wọ́n fi rẹ́rìn. In Jesus' name. Bó ṣe máa jẹ́ nìyẹn. Mo kí gbogbo àwa tá a wà lórí ìjókòó. Ẹnjíníà, bá mi gbé mi síta díẹ̀ sí.
Orúkọ mi ni Bọ́sẹ̀ Akínọlá. A wà níbi launching fíìmù Olókìkí Òru tí ó produced by Ibrahim Chatta. Iṣẹ́ tó yẹ ká rà ká fi pamọ́ fún àwọn ọmọ wa wípé nǹkan tí wọ́n ń pè ní àṣà àti ìṣe wa lélẹ̀. Ibrahim Chatta, èèrà ò kì í re ìgbín tí ò lọ́mọ nú, torí wípé ó máa ń farabalẹ̀ ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ̀yin tẹ̀lé Ibrahim Chatta láti ilẹ̀ wá, ẹ mọ̀ wípé gbogbo iṣẹ́ tó máa ń ṣe, kò sí àṣàdànù níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá tún wo Olókìkí Òru náà, ẹ gbà wípé akọ iṣẹ́ ni.
Olè yìí di méjì ọmọ tẹ̀là, àrọ́mọdọ́mọ tẹ̀là tí bẹ̀ lálàdí Ọ̀yọ́. Ẹjẹ́ bá bàbá délé ká tó padà lẹ́yìn bàbá. Àtàndá èrí méjì àdèpẹ̀lú ìbámu àbàjẹ́ o. Kúkúrú inú wọn ọba Àtàndá ló rà rárá ó lè lébò lẹ́sẹ̀. Ó ní kí èṣìṣẹ́ lè mọ ọ̀rọ̀ òkú jẹ. Ara rárá ara alágbàro dànù pápá. Ó ní bí ìwọ̀fọ̀ sí bá alágbàro kì í dáwọ́ iṣẹ́ dúró. Ọ̀nà mìíràn ọba nílẹ̀ ní Ọ̀yọ́ ilé dàda ju ọba ní í ṣe. Ṣọ̀gbọ́n ìlú kòso ọba ni àgbàdo ọba kọ́ọ̀rì ọba olúọ̀sọ́ ọba olúẹ̀dọ̀ ọba òfìràn ọba ni. Ọba láti wá ọba ní í ṣe. Àkàrà àgbàgbọ́ ọba ní í ṣe lẹ́nu Ọ̀yọ́ ilé. Amúniwáyé ọba ní í ṣe. Oníṣìírí ọba ní í ṣe. Àròlé àṣàmọ́ ọlọ́gbọ̀gbọ̀ ọba ní. Adébáwò ọba. Ọba lọ́yọ̀ ilé, ọba lọ́yọ̀ ọ̀yọ́, ọba lọ́yọ̀ ìgbòho. Ọ̀yọ́ yìí ti méjì ọmọ tẹ̀lá. Ọ̀yọ́ ilé kan rí lápá àkọ́kọ́ ọmọ mọ́tàmúrà tí ọmọ ìlú ọ̀yọ́ láwọn alẹ́ ní kọ́lé owó. Ó ní kí ìwọ̀fọ́ fáwọn kó lè bá níjà, kó lè bá dalẹ̀, kó lè bá dórí mọ́mọ́ ni. Kí mọ́mọ́ láyé ní tiẹ̀ jẹ́ ni mọ́mọ́ láwọn ọmọ kú. Arúgbó yẹn kẹsẹ̀ láyé kan odò lọ́lọ́wọ́ gbọdọ̀ odò lọ́lọ́wọ́ gbọdọ̀ ó fi mọ́ ọ̀tọ̀ ó fọmọ sáyé lẹ́lẹ̀ wùgbé báyìí bí ẹkùn ọba láyà lé tẹ̀lá máa yà lọ́wọ́ òkú bọ̀lọ̀bọ̀lọ̀.
Aláàrú tó lóun ó pa ìbọn lọ́gbọ́n yóò jẹ gbèsè kú gbèsè ní ẹjẹ́ ká lọ jókòó ẹ̀jọ̀. Ẹ jẹ́ ká lọ jókòó. Ẹjọ́ ọjọ́ lọ jókòó, ẹ jẹ́ ká lọ kábíyèsí o.
Thank you. All the paparazzi should please step aside. All the
Kábíyèsí o.
Ẹ jẹ́ kí everybody lọ jókòó, ẹ jọ̀ọ́, torí Ẹ jẹ́ kí bí free, ẹ jẹ́ kó free.
Ẹ jẹ́ ká lọ jókòó. Làgàtà lọ jókòó. Làgàtà lọ jókòó.
Bonjour à tous. Mo kí gbogbo yín o. Moi, je m'appelle Ajayi Olúwadámilọ́lá. Orúkọ mi ni Ajayi Dámilọ́lá.
Number one lólókìkí Òru yìí máa lóòótọ́ wọ́n ti ń ṣeré tí ó lárinrin tí gbogbo wa mọ̀ tí a lè kà bóyá ká sọ̀rọ̀ pọ̀ mọ́ lẹ́lẹ̀ àṣà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó Olókìkí Òru yìí, cinema movie ni mo endorse ẹ̀. Ah, Ibrahim Chatta, mi ò lè sọ much nípa Ibrahim Chatta because ẹni tó jù mí lọ dáadáa ni, ìyàtọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀. But tá bá ní ká sọ nípa field tájọ wà, ẹ̀gbọ́n mi ni, ọmọ mi ni, olólùfẹ́ mi ni. Yeah, mo kò tẹ̀ olólùfẹ́ mi. Olólùfẹ́ tí mo mean kò ń ṣe wípé ká fẹ́ra ẹni, èdè Yorùbá ni mo lò, àmọ́ ẹni téèyàn bá lè fọ̀rọ̀ lọ, téèyàn máa tún bá sọ̀rọ̀, tó máa listen sí yọ̀ lẹ́nu, that's what I mean. So Ibrahim Chatta tá à ń sọ̀rọ̀ ń pẹ́ yìí, he is a talented actor, he is a lord of theatre, all good nínú nǹkan tó ń ṣe, so I give it to him.
Aṣífìlà fún ọ gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan. We give it to him.
Ó ní àwọn technical crew tá a jọ fi fíìmù Olókìkí Òru. Please come outside, please. Quickly, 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 please. Thank you. The actors and the crew of Olókìkí Òru, Fathia, come up, come up, come up. Ẹ bá wa ṣe kábíyèsí fún ikú bàbá yìí, aláṣẹ kejì òòṣà. Èmi àgbá, èmi àgbá, èmi àgbá o. Kábíyèsí Akin òòṣà. Kábíyèsí, ẹ ṣé, mo dúpẹ́ o. So please, gbogbo àwọn tí ẹ̀ ń wò wá, mo fẹ́ kẹ́ bá mi appreciate àwọn èèyàn yìí. They are so amazing. Apọ̀jù báyìí lọ o, over 350 people lájọ ya Olókìkí Òru. Over 350 people. But ó ti hàn pé gbogbo àwọn lè wá bí ilé ni. Ẹ jọ, nítorí Ọlọ́run, bá pàtẹ́wọ́ fún wọn, ẹ jọ. Ṣé wá rí àwọn aláṣọ pupa àtàwọn efìlà pupa látòrí mọ́ mi ṣàjẹ́ Fẹ́tí Àdùnní, girlfriend mi làdùnní, ẹ lè mọ́mọ́ o. Girlfriend mi làdùnní, mo sì fẹ́ fẹ́ gangan, mo fẹ́ gbé tán báyìí. Àdùnní rúkà eléyìí náà, mo ń fẹ́ eléyìí náà, mo tún fẹ́ yìí náà àtẹ̀yìí náà. Ìfẹ́ ẹ bá ọmọ bàtẹ́lọ̀. God bless you, baba, thank you. Mr. Latin, jẹ́ kán rí ẹ̀ ìwé nko. Ẹ bá pàtàkì fún president wa tuntun. I really appreciate all of you. Bí a mo fẹ́ dúpẹ́ láwọn èèyàn kan. Kọ̀kọ́ tí MC ó kọ̀kọ́ ṣe ni pé kí àṣà wọn má bàa wá parun lèmi torí ẹ̀ ṣeṣẹ́ tí mo ṣe yìí. Tí n bá step down lórí stage yìí, kábíyèsí ikú bàbá yèyé Panko pì Akin Òòṣà, wọ́n bá wa sọ̀rọ̀ nípa àṣà Yorùbá bó ṣe ṣe pàtàkì. Please, please. Lẹ́yìn náà, president wa máa bá wa sọ fún yín ìdí tó fi yẹ ká máa ṣe sinimá wa lédè wa. God bless you, thank you very much.
Èrìn àjò dúdú fún àwa nìjà màmá faraba ní ọkọ ya ọ̀rọ̀ tí wà rẹ̀ lókè lọ. Tẹ́ẹ̀rẹ́ bí abẹ́rẹ́, olówó mi gbalaja bí ìkọ́kùn àtìró, ó torí igi ó bọ̀rọ̀ jẹ́, ẹyẹlé torí ogójì tọrọ sí Olúbàbí ọkọ ya, kò ṣe má ní àlàdé òmèsì. Ọkọ tẹ́lẹ̀ yìí tí òkun, ọkọ ayẹwo jẹ́ sọdúnmọ́dún onílòókò, èrìn àjò nínú fún àwa nìjà màmá faraba ní ọkọ ya, òjò àṣẹrọ̀ tiwa rẹ̀ lókè mẹ́sì. Ìláìwọlá àwọn olókùn ọba máa rọra, àtọ̀dá ẹlẹ́wù yìnyín, àtọ́lárí bówó dúdú àmọ́ àwọ̀ funfun, ẹlẹ́sìn lé tètè délé ọkọ ràmọ́tù, láyọ̀ọ́lá àwọn olùkúwẹ̀wù níbi ó wà lápá nàìjà kéré bá wà.
Wọ́n ní yóò máa dára fún ọ. Wọ́n lọ́mọ lọ́rí. Wọ́n ní ìwọ ni àwọn ọmọ ìyá bẹ́ẹ̀ ni. Àwọn tí pẹ́rú mọ́ra wọn. Àwọn tí wọ́n ń sun Covenant Hotel ní Ṣàgámù mọ́ra wọn. Kábíyèsí ni o gbọ́dọ̀ dọ́yọ̀ọ́ ìyẹn láàárọ̀ ọ̀la, o gbọ́dọ̀ rí kábíyèsí, ó di dandan. Kọ́lá custom ni ẹ bàbá, ikú bàbá yèyé. Bẹ́ẹ̀ ni time ṣé 20 million nítorí iṣẹ́ tẹ̀ ń wò yìí 75 TV fún wa sàn.
Ní agbára Ọlọ́run ọba, 200,000.
Ẹ jẹ́ ká fún wọn ní àtẹ́wọ́, Kọ́lá custom.
Ojojà.
Kábíyèsí sọ̀rọ̀ lọ́wọ́, ọ̀gbọ̀ngàn ẹ dúró, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, wọ́n ní two
Wọ́n ní 200,000 sókè ẹ lọ.
Rárá, Kọ́lá, èmi ò lè gbá o.
Ó ti tán.
Ṣé kí n sọ iye tí mo fẹ́?
Bẹ́ẹ̀ni.
Lọ́wọ́ Kọ́lá.
Bẹ́ẹ̀ni.
Kọ́lá fún mi 2 million.
Ó ti tán, owó tẹ́ lè ṣe.
Ó dáa, torí pé a ti ṣe ìnáwó èyí ọdún ṣe ọ̀dà 50.
Ó ti tán, ẹ wá wá, ẹ má ti lọ, ẹ kí lẹ ṣe báyìí, ọwọ́ báyìí, ó yá, tẹ̀lé wọn. Ẹ jọ, ẹni ẹlẹ́ẹ̀kẹta tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, àwọn náà ni Máa bọ̀.
Bẹ́ẹ̀ ni máa bọ̀ ní palace kí tí wọ́n gbà sí. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ Olúwa mi.
Kábíyèsí o, ẹ jọ̀ọ́ ní ẹ jẹ́ ká ṣe kábíyèsí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká. Àti Kọ́lá custom fún wa ní 250,000, à ń calculate ẹ̀. Èmi náà fẹ́ lọ rí kábíyèsí. Ohun mi kí n nílẹ̀ lọ́yọ̀ọ́. Ẹ ọmọ Ìjẹ̀bú ni mí lóòótọ́, àmọ́ mo fẹ́ nílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ kábíyèsí lágbolé àwọn ọ̀dẹ́jì. Kábíyèsí lè fún mi kí mi àá kábíyèsí. Kí lẹ wí mà? One plot. Ẹ ṣe gan, máa wá Monday. Ẹ ṣe gan. Ibrahim Chatta, kábíyèsí pè yín, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Wọn ní gbóhùn lẹ́nu yín. Fún Ibrahim.
Ó lè fún mi tó ó ti ń ṣe tipẹ́ o, nítorí Ọlọ́wọ́ àti tànàbí o. Mọ́súrù, ṣé mo kó sábà ti ń ṣe tipẹ́ bọ̀tò sábà ó kéré, ó kéré.
Láì tán máa gba nǹkan kan tẹ̀lé wọn kó gba nọ́mbà wọn láàárọ̀ ọ̀la. Ní kíákíá, mo fi àkókò ìpè Mr and Mrs Ayọ̀ Adépọ̀jù, àwọn ní third, fourth donation, kí wọ́n máa bọ̀ báyìí. Ẹ bá ń fún ọ ní àtẹ̀wọ́ bí wọ́n ṣe ń bọ̀, Mr and Mrs Ayọ̀ Adépọ̀jù. Àwọn sanyẹ̀rì wọ́n ní lọ sí erúnwẹ́ mọ́. Ẹni lọlé mọ́. Ayọ̀ Adépọ̀jù, àwọn ní CEO Oman City. Ẹ bá ń fún ọ ní àtẹ́wọ́ bí wọ́n ṣe ń bọ̀. Mr and Mrs Ayọ̀ Adépọ̀jù, ẹ fún ọ ní àtẹ́wọ́ kórìnlẹ̀. You're welcome once again, sir. Ẹ ṣé gan, sir. Ìyẹn ní ìlú Ìbàdàn bí ohun mi kébì náà darapọ̀ mọ́dọ̀ yín. Tẹ bá ń wá alágbàtà, alágbàṣe àbí ambassador, mo máa ń ṣe dáadáa sẹ̀. Mo ní Fresh FM, ẹ gbà sà. Mr and Mrs Bakari FCMB, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. I really appreciate you. God bless you. Ọ̀nà yín àti ilé yín yóò dára lórúkọ Ọlọ́run. À ń tẹ̀síwájú. Money Lálùdé, mo rí ẹ, o dúró tán, o ṣubú. Emeka Money, ẹ jọ, àwa tá a wà bíbà, ẹ jẹ́ ká kúrò bíbà yìí. Ẹ jọ, I want to see only MC on this stage, on this platform. Làgàtà lọ jókòó. Only two ladies beside me, the rest, ẹ jọ̀ọ́, jẹ́ ká lọ jókòó. Emeka Money all the way from Dubai. You are welcome once again to our midst. Ẹ jọ̀ọ́, bá ń fún ní àtẹ́wọ́ bí ó ṣe ń bọ̀. Mọ̀súrù, ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó. Bọ́sẹ̀, bọ́ sí Dubai. Wọ́n fẹ́ lọ kí kábíyèsí Emeka Money. Fún ọ, wọ́n ní Dubai ò ní mú ọ, ìwọ náà ò ní kú sí Dubai. Wọ́n yóò ní pẹ́ lájò, àjò sàn, yóò sàn ọ̀sọ́wó, yóò sàn ọ̀sọ́mọ. Wọ́n níbẹ̀ ló ṣe máa rí. Bẹ́ẹ̀ ni. Èmi mò ń tukọ̀ ètò bí ìmọ̀ ọ̀kan tó ń ṣe lẹ́yìn mi. Ẹ jọ, ẹ bá ń fún wọn ní àtẹ́wọ́, Mr. Akin Ọ̀wọ̀. Àwọn ló kù báyìí, ká yanjú ètò, ká bẹ̀rẹ̀ fàájì, kí gbogbo ẹ̀ kó tẹ̀síwájú. Akin Ọ̀wọ̀, Akin Ọ̀wọ̀, Akin Ọ̀wọ̀, all the way from United States. Latin, mo kí ẹ kú dúró. Akin Ọ̀wọ̀ àti Là, káwọn méjèèjì máa bọ̀. Mo kí gbogbo àwọn onílù Aláàfin Ọ̀yọ́, ọba ń kí yín. Bẹ́ẹ̀ ni, ẹ ní ṣubú, ẹ ní dààmú, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ ní ọ̀rọ̀ yìí yóò dayọ̀, ọkùnrin á balẹ̀.
Akin Ọ̀wọ̀ ó yá ní kíákíá pẹ̀lú ìlà ní Ọ̀yọ́ Lámídì Adéyẹmí tí kò gbọdọ̀ ṣe, ọmọ táwọn ò gbọdọ̀ ṣe, ọmọ tó fò gbọdọ̀ ṣe, kábíyèsí o. Akin Ọ̀wọ̀ ni wọ́n mọ̀ ìyá àti ìlà fílẹ̀ bàbá àgbàlagbà. Ẹ jọ lórí sinimá aláṣẹ Olak Invention, àwọn náà wà láàrin wa, mo kí sí yín létí. MC tẹ̀lé wọn, wọ́n kí wọn lọ́wọ́. Ilá Saheed bàbá ẹ wá ẹ wá ẹ wá ẹ. Latin, ok, Latin náà fẹ́ donate. Délé Òdùlé nǹkan kò ní donate. Wọn sílé Akeem Bakare tímọ́tímọ́ in America, NNPC director, mo kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ jọ sinimá Olókìkí Òru, èlò lẹ fẹ́ fún wọn? Ẹ bá ti lọ sà, Mr. Akeem, bẹ́ẹ̀ni àkáǹtì ẹ jọ, èmi MC mo ń pariwo látàárọ̀ ẹ bọ̀ ṣe mí lóore, ẹ ṣe kàn sí 50,000. Ẹ jọ ní gbogbo ẹ̀ bó bá ṣe ń dùn, mú kí Alhaji wa Akéwùgbà Gbòdù láti ìlú Ọ̀yọ́, àwọn ni wọ́n dé tí wọ́n ń kí wa lọ́wọ́. Èèyàn kan, ẹrú Ọlọ́run kan, ó ní ká má announce rárá, ká má dárúkọ òun. Ó ní nínú ọdún yìí òun fún Alhaji incoming Alhaji Ibrahim Chatta ní múra kan àti owó. Bẹ́ẹ̀ ni ẹ bá fún ọ ní àtẹ́wọ́ kórìlẹ̀ bí a ṣe ń tẹ̀síwájú. Rose, mo kí ẹ. Mo fi àkókò yìí pé Honourable Bako Alhaji Yakub, àwọn ọmọ nílẹ̀ nílùú Ìbàdàn níbí, Alhaji Bako. Kábíyèsí wa ti fẹ́ dìde báyìí. Alhaji Bako àti Yakub. Ẹ jẹ́ kí a fi àkókò yìí jẹ́ kí MON Ayéfẹ́lẹ́ kí wọ́n pè fún bàbá. Ó ti yá gbà.
Ọlásùnkànmí Àkànní lórúkọ mi tí gbogbo ayé ń pè ní Olóhùn Yọ̀ Ikú kọ̀ yìí. À ń ṣe premiere movie bàbá mi Ibrahim Abiodun Chatta, òjòjà actor ayé ẹ̀. So ibẹ̀ la wà nìbàdàn ní Bọ́lá Event Center ní Ẹlẹ́bùn ní Akálàwé ní Ìbàdàn mi. Inú mi dùn gan o, torí tí màá ṣe irú movie báyìí, màá wò pé movie wo mo wá fẹ́ wà tí wọ́n wá ṣe irú fíìmù alálùbáríkà báyìí, torí mo fọ́ fúnra mi pé mi ì rí kán yarú culture báyìí rí. So tí mo fi kọ́kọ́ fọ́ nìyẹn, so mo gbé fún Ibrahim Chatta.
Direct ẹ̀, ọmọ Yemi ló direct fíìmù yẹn, ìyẹn Àyùbá Ṣodúnkẹ́ láti Ṣàgámù Ẹ̀wẹ̀so, kó tó di pé Abisogun Alhassan òun náà ṣe agbátẹrù pẹ̀lú Ṣeun Ọláìyá. Director ńláńlá mẹ́ta. Nígbà tó tún ya, Òjòpá Ògo tún padà sórí directing Olókìkí Òru. Ẹni pé mo ń sọ̀rọ̀ Olókìkí Òru ni Òṣùpá fara ṣiṣẹ́. Star ti pọ̀ jù dáwọ́ ṣe ègún akọ́sẹ̀tì kan pẹ̀lú 450,000. Òjò pa Ibrahim sọ pé kán filẹ̀ bẹ́ẹ̀, ìyanu àṣẹlẹ̀. So ìtumọ̀ ẹ̀ ní wípé Olókìkí Òru, inú mi dùn pé mo wà nínú ẹ̀, inú mi dùn pé mo kópa nínú iṣẹ́ alálùbáríkà Olókìkí Òru. Èmi nìyẹn ń bẹ̀ yẹn.
Honorable Alhaji Yakubu àti Honorable Bako, kí àwọn upcoming Honorable Bako ẹ̀yẹ kò ti yá, ẹ̀yìn ní donation náà kàn sí Alhaji Yakubu lọ mọ́ àfilẹ̀ ó bàjẹ́ tì. Ẹ jọ níbi tá a bá dé yìí ní kíákíá ni filẹ̀ bàbá àgbàlagbà, filẹ̀ bàbá àgbàlagbà àrówólò filẹ̀ ó dúró lọ. Ẹ jọ sinimá yìí 100 million la fi ṣe. Ẹ má tì mí bàbá. Èmi ni mo sọ àárìnà tọ̀dọ̀ mi.
Good evening, ladies and gentlemen. On behalf of me and Alawa Property, we are here to donate 100,000 naira.
Ẹ ṣé gidi gan sa, Arówólò, ẹ ṣé. Alhaji Yakubu, ẹ jọ àwa MC, ẹ ṣé. Mo mọ̀ bí àwa MC ó yá. Nọ́mbà yìí ẹ̀pẹ́ ni mọ́tò tó wà níta, 139 DP Infinity. Àjọṣe ta mo ti gbọ́ kéré lórí tọ́lọ́ wọn wá ṣe àwọn ẹni yìí ẹni yẹn. Ẹ jẹ́ kí artist máa wá mú kan kó wá bọ̀ báyìí, mú kan Shudex Record, mú kan tó ti lọ rí Alábí Orísìdá. Wọ́n pọ̀. Ẹ jẹ́ kí n fi àkókò yìí pé a máa pàdé lóòótẹ́.